Hey. Sẹ́ẹ̀kà. I see. Ẹ bá mi gbọ́ lọ́mọge, ọmọ tó yàtọ̀ sí kọ́rọ̀ yọ̀kẹ́, ẹni tí ó bá létí jọ kó fọpọlọ gbé, rápà tó bá lọ gbé màá ní pé kọ́ lọ gbé jẹ jọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé, èmi bíríkìlà tó fẹ́ fẹ́rẹ́ mọ́lé, ẹ máa wo gbé bòrò bọ̀dá tójú bọ̀ ilé ìṣọ̀bọ̀ olúyọ̀ké ọtí wàlẹ̀ tún lọ gé jẹ after one original, àwọn ṣẹpẹtẹ́rì pọ̀ níbí náà filé pọtí fọ̀nà roka fọ́nì làwọn eléyìí sọmọ lókà ṣọkọyọkọtọ ẹlẹ́fọ̀ ríro ẹyẹ fi tí wọ́n máa wẹ́bà yúbò ẹ máa wọ̀dẹ̀ alákọ̀rí ẹ̀gbọ́n yúbò tó ní kárí bí òkì mú kókò nígò gbàmúgbàmù jìgìjìgì àmúrọ̀bà jìgìjìgì ẹ̀fún wọn lọ́bẹ̀ ní police station kẹ́ni kọ́ lọ fi jẹ̀bà ní kirikiri sẹ́ẹ̀kẹ́.
Honorable Piggy, Honorable Piggy, hey, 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 hey.